Institution kankan, O level holder ni mí. Mi ò lọ sí aviation school kankan, èmi náà ni mo train ara mi nípa ẹ̀. Orúkọ mi ni Musa Aliyu, tí àwọn ẹlòmíràn dẹ̀ mọ̀ mí ní Aliyu Damilọ́lá ní orí Instagram. Èmi mo ṣe bàálù tó ń fò nílọrin tí a mọ̀ sí drone, tí a máa ń fi remote control. Látìgbà tí mo ti wà ní kékeré, mo ti nífẹ̀ẹ́ sí nǹkan tó ń pè ní bàálù. Ìlú Zaria náà bí mi sí ní Kaduna State. Nígbà tí mo fi wà ní ọmọ ọdún 7 ni mo ti nífẹ̀ẹ́ sí bàálù. Ìgbà mi tí bàálù bá kọjá ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa, màá sáré jáde, màá máa wò ó, màá máa wo ibi tó ń lọ, màá máa wo bó ṣe rí. Ìgbà tó wá yá tí kíní ẹ̀ wọ̀ mí lára dáadáa, tó ká mi lára tó, because Nigerian College of Aviation Technology Zaria kò jìnnà sí ọ̀dọ̀.